Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ̀jẹ̀ Jésù ó ní ìyè nínú? Agbára wà nínú ẹ̀jẹ̀ Jésù. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún àìní wa. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí a ṣe ń kọ́ nípa ètùtù tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa.
Omijé ojú mi kò lè fi nǹkan kan kún, kò lè fi ìṣe pàtàkì kan kún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, kí ni tó lè mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò? Kò sí bí kò ṣe ẹ̀jẹ̀ Jésù. Bí omijé mi tiẹ̀ jẹ́ èyí kò ní tí ìtara mi sì jẹ́ pọ̀, gbogbo nǹkan wọ̀nyí kò tó. Kì í ṣe omijé mi, kì í ṣe yíyí nílẹ̀, kò kì í ṣe sísunkún. Ẹ̀jẹ̀ náà ni ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nígbà tó bá sì ní ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ fún ọ lórí igi àgbélébùú ní Calvary, tó o sì mọ̀ wípé Jésù Kristi wípé ó parí, ó mọ̀ pé ní kété tá a bá pe orúkọ yìí, àìsàn yẹn yóò gbọ́dọ̀ jáde, ìṣòro yẹn ó gbọ́dọ̀ kúrò nínú ayé rẹ. Àmì àti ìyanu ó ń ṣẹlẹ̀ lórí kókó wípé orúkọ Jésù Kristi, àṣẹ tí ń bẹ nínú orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti ta sílẹ̀ fún ọ. Nítorí náà, o ò ní kú ikú ẹlẹ́ṣẹ̀ mọ́. Àmín. Ó san gbèsè rẹ̀, o ò nílò láti san nǹkan kan fún un mọ́. Omi ojú ojú rẹ pẹ̀lú ẹkún sísun, Jésù ti san gbogbo gbèsè yìí. Nítorí pé ó ti san gbogbo gbèsè yìí, ohun gbogbo nísinsìnyí tèmi ni. Sọ fún ara rẹ, yóò ṣe nínú ayé rẹ ní orúkọ Jésù. A sọ fún wa ní ẹsẹ̀ 14, a sì yàn, ìyẹn iṣẹ́ àwọn àpọ́stélì orí 5 ẹsẹ̀ 14, a sì yàn àwọn tí ó gba Olúwa gbọ́ kún wọn sí i, àti ọkùnrin àti obìnrin. Ní ẹsẹ̀ 15, ìṣe orí 5 ẹsẹ̀ 15, tó bẹ́ẹ̀ tí wọ́n ń gbé àwọn abirùn jáde sí ìgboro, tí wọ́n sì ń tẹ́ wọ́n sí orí àkéte àti ohun ìbí ìrọ̀gbọ̀kú, pé bí Pétérù ti ń kọjá, kí òjìji rẹ̀ tilẹ̀ lè ṣíji bo òmíràn nínú wọn. Òjìji Pétérù, gbogbo àwọn aláìsàn yẹn wọ́n wà níbẹ̀, wọn kò rí Jésù ní ojúkorojú, ṣùgbọ́n wọ́n rí Jésù nínú àwọn àpòstélì yẹn tí ó ti rán. Wọ́n sì wí pé nígbà tó bá ń kọjá lọ, tí n bá ti lè fojú gan ní ẹ̀, ara mi yóò dá. Tí mo rí Jésù nínú rẹ̀, mo rí agbára Kristi nínú rẹ̀. Ní kété tí mo bá ti rí eléyìí, ara mi yóò dá. Lónìí yìí, bó ṣe ń rí Jésù, ọ̀rọ̀ náà wàá wà, ara rẹ̀ yóò yá, ara yẹn yóò dá, ojú tó fọ́ yóò là, arọ yóò dìde tí wọn yóò sì rìn. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ aláìnírànlọ́wọ́, aláìnírètí, tí wọ́n jẹ́ aláìlágbára nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀ṣẹ̀ ti lù wọ́n bolẹ̀, wọ́n gbìyànjú gbìyànjú, gbogbo bí wọ́n ṣe ń sa ipá wọn tó, wọn kò lè borí ìgbé ayé ẹ̀dá ẹ̀ṣẹ̀ yìí, wọn lè borí ìwà ibi àti àbùdá ìgbé ayé tí kò dára. Bó ṣe ń wo Jésù lónìí olùgbàlà, gbogbo àìnírànlọ́wọ́, àìnírètí ẹ̀ṣẹ̀ yìí, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò. Ó wí pé bí a ṣe rí i, ó wò wá sàn. Bá a ṣe wò ó, ó dá wa nídè. Bí a ṣe wò ó lónìí yìí, wàá rí Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Ó ń ré kọjá, ó ń kọjá, ó ń sì wòsàn, ó ń dá nídè, ó sì ń tú gbogbo àwọn ẹni tí èṣù ń pọ́n lójú sílẹ̀, gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òǹdè Sátánì. Torí pé Olúwa wà pẹ̀lú rẹ̀, ó sì wà níbẹ̀ lónìí. Jésù Kristi ọ̀kan náà ní lánàá, lónìí àti títí láé. Ó wá sọ fún wa pé kí òjìji Pétérù kí ó bá lè ṣíji bo mìíràn nínú wọn. Ní ẹsẹ̀ 16, 16, ó wí pé ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn jọ Láti àwọn ìlú tí ó yí Jerúsálẹ́mù ká, wọ́n mú àwọn abirùn wá àti àwọn tí ara kan fún ẹ̀mí àìmọ́, a sì ṣe dídára olúkúlùkù wọn. A sì ṣe dídára olúkúlùkù wọn. A sì ṣe dídára olúkúlùkù wọn. Ẹ mọ̀ Kristi, ó sì jẹ́ ọ̀kan náà. Ohun kan tí ó ti ṣe ní àwọn ọdún tó ti ré kọjá, àwọn àkókò tó ti lọ, ó sì tún ṣe nísinsìnyí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní irú ìhùwàsí kan náà tí àwọn aláìsàn ìgbàanì tí wọ́n ní. A gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé kan náà tí àwọn aláìsàn ìgbàanì tí wọ́n ní orúkọ Jésù Kristi, wípé ó tó, òun sì ní paríparí gbogbo rẹ̀ tó lè yanjú ìṣòro àwọn. Pétérù ò nílò láti sọ pé níkọ̀ọ̀kan, ìwọ afọ́jú là, ìwọ odi ní là kó gbọ́ràn, ìwọ kọ́ wá mọ ẹ, ìwọ tẹ́gungun ẹ ti ṣẹ́, ìwọ arọ kọ́ mọ̀ lọ sọ́dọ̀ wọn níkọ̀ọ̀kan, kọ́ wá mọ̀ dárúkọ ìṣòro wọn. Rárá rárá, ẹ wo eléyìí, ó wí pé gbogbo àwọn ènìyàn tí ẹ̀mí àìmọ́ dá lóró, tí ara sì kan nítorí àìsàn, gbogbo àwọn wọn kó gbogbo wọn jọ papọ̀. Lẹ́yìn àdúrà tí ó kẹ́yìn, a sì mú gbogbo wọn olúkúlùkù wọn lára dá. Olúkúlùkù, olúkúlùkù wọn níbẹ̀ yẹn, olúkúlùkù níbẹ̀ yẹn, olúkúlùkù lọ́hùn yẹn. A mú ọ lára dá lónìí lórúkọ Jésù. Bí o ṣe wá pẹ̀lú ìhùwàsí kan náà, pẹ̀lú èròǹgbà kan náà, tó wá pẹ̀lú ìrètí kan náà, tí o sì wá pẹ̀lú ìgbẹ́kẹ̀lé kan náà tí wọ́n ní nínú Olúwa, wípé bí a ṣe ń gbàdúrà níbí lónìí, tí mo tó dárúkọ ìṣòro rẹ fún Olúwa, tí ẹni yẹn náà dárúkọ ìṣòro rẹ pẹ̀lú ìṣòro rẹ fún Olúwa, tèmi náà sọ ìṣòro mi fún Olúwa, Olúwa sì gbọ́, gbogbo ìrètí ẹnì kọ̀ọ̀kan, ọkàn ẹnì kọ̀ọ̀kan wa yóò di ṣíṣe ṣe. A sì mú olúkúlùkù wọn láradá, ṣe dídára olúkúlùkù. Oníkẹ́ni tó bá sáké pé orúkọ Olúwa ni a ó gbàlà. Mo ní ni a ó gbàlà. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó mú lára dá, la ó dá nídè lónìí ní orúkọ Jésù. Ta ni ẹni náà tí ó yẹ fún iṣẹ́ ìyanu lónìí? Ẹni tó yẹ fún àmì àti ìyanu lónìí, ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Wàá rí gbà ní orúkọ Jésù. Na ọwọ́ rẹ sókè níbẹ̀ yẹn kó wí pé mo mọ̀, nítorí ìdí èyí ni Kristi ló fi farahàn kí òun kó lè pa gbogbo iṣẹ́ èṣù, gbogbo ìdìbàjẹ́, gbogbo ẹ̀sìn iṣẹ́ èṣù nínú ayé mi. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró ní orúkọ Olúwa. Ó na ọwọ́ rẹ sókè, òun fẹ́ ìgbàlà Olúwa, òun fẹ́ ìdáríjì rẹ̀ níbikíbi tó o bá wà, dìde dúró. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun. Yóò fi ìgbàlà rẹ̀ bùkún ẹ, yóò fún ọ ní ìdáríjì lónìí. A ó gbàdúrà papọ̀ báyìí bó ṣe na ọwọ́ rẹ sókè tó sì dìde dúró. Bàbá, ní orúkọ Jésù, ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá ṣàké pé orúkọ Olúwa ni a ó gbàlà. Àwọn wọ̀nyí tí wọ́n na ọwọ́ wọn sókè báyìí, tí wọ́n ké pè yín wípé pẹ̀lú ìgbàgbọ́ tí kì í kùnà wípé Kristi àní Kristi nìkan ṣoṣo ó ní ẹni tí ó jẹ́ olùgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Gbogbo àwọn iṣẹ́ àìgbọràn tí ìdíbàjẹ́, tí ẹ̀gbin, tí ìríra tí Èṣù ti gbé dìde nínú àgọ́ ara wọn tẹ́lẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé wọn. Ẹ pa iṣẹ́ ọ̀tá run nínú ayé wọn, kí ẹ sì sọ wọ́n di òmìnira, ìgbé ayé ọ̀tun, dídi ẹ̀dá tuntun. Ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìyípadà, ìfẹsẹ̀múlẹ̀ ti ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀ ti ìràpadà nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé a mọ̀ wípé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù, a mọ̀, a sì gbàgbọ́ wípé gbogbo àìsàn wa, gbogbo àrùn wa, gbogbo àìlera wa, gbogbo rẹ̀ pátápátá ó ti parí lónìí ní orúkọ Jésù. Àmì àti ìyanu ní ibi gbogbo lónìí, iṣẹ́ ìyanu ní iyì lónìí, ìmúláradá àti ìdáǹdè níbí lónìí. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù, ẹ ti mú gbogbo ìṣòro wọn lọ. Nítorí náà mo gbàdúrà wípé ìfarahàn àti ìṣe yóò wà nísinsìnyí ní orúkọ Jésù. Àìsàn káìsàn, àrùn kárùn, ohunkóhun tó wù kí orúkọ rẹ̀ kò jẹ́, láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, Olúwa, mo gbàdúrà wípé kí wọ́n jáde nísinsìnyí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ti èṣù nínú ayé ẹnikẹ́ni, gbogbo ibikíbi nínú ẹ̀yà ara rẹ, Olúwa, ẹ pa gbogbo ṣe sùnú báyìí ní orúkọ Jésù. Ẹ wo aláìsàn sàn, ẹ dá àwọn tí Sátánì pọ́n lójú sílẹ̀, ẹ ṣe iṣẹ́ ìṣẹ̀dá nínú ayé ẹnìkọ̀ọ̀kan, gbogbo ìfẹ́ ọkàn ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹni tó ń béèrè, tí ń béèrè lónìí, sọ pé Olúwa ṣe lè fún mi, Olúwa ẹ ṣe ti bí fún mi, Olúwa ẹ fìdí rẹ̀ múlẹ̀ fún wọn báyìí lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é, a mọ̀ wípé iṣẹ́ yìí yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé ẹ ti rí ìbùkún gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect kí ẹ lè ṣe àjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ẹ ṣeun púpọ̀.